Ó mà ṣe o, ọ̀kadà kó sábẹ́ tẹ́rẹ́là ló bá ti akẹ́kọ̀ọ́ pọ́lì méjì pa. Àìlèní sùúrù àti wíwa ọ̀kadà níwàkuwà lójú ọ̀nà márosẹ̀ ti dá ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gbogboǹṣe tìpínlẹ̀ Akwa Ibom méjì légbodò. Abasifreke Okon àti Irene Edwin ni wọ́n kó sábẹ́ tẹ́rẹ́là lọ́jọ́ Ajé Monde ọjọ́ 8 oṣù kínní ọdún 2024 yìí ní márosẹ̀ Aba sí Kọ́tẹ̀pẹ̀nẹ̀ nípínlẹ̀ Akwa Ibom, gẹ́gẹ́ báwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣe sọ. Alūkkóró iléèwé ọ̀hún, Gloria Udoudom, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé òótọ́ ni mo ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ìbànújẹ́ ńlá ni ìṣẹ̀lẹ̀ burúkú yìí jẹ́. Orí ọ̀kadà ni wọ́n wà, ọ̀rẹ́ méjì ni wọ́n. Tírélà tó kó Pepsi ló tẹ̀ wọ́n pa, ọlọ́kadà tó gbé wọn náà tún kú pẹ̀lú. Ó tẹ̀síwájú pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ pólì yìí làwọn ọkọ̀ tírélà máa ń pa látàrí pé wọ́n máa gun ọ̀kadà gba òpópónà ọ̀hún, tó sì jẹ́ pé eré àsápajúdé làwọn tírélà àtàwọn ọlọ́kadà tó ń gba ọ̀nà náà máa ń sá. Ó ní agbègbè ìlú Ikọ̀tẹ̀pẹ̀nẹ̀ tí kò jìnnà púpọ̀ sí Ikọ̀tòzùrà lọ́pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ pólì yìí ń gbé, ṣùgbọ́n tí kò sí ẹ̀bùrú kan lọ́rùn ọ̀pẹ ju kí wọ́n gba márosẹ̀ tó ń dá ẹ̀mí wọn légbodò yìí lọ. Ó gbàdúrà kí Adẹ́dàá rọ àwọn òbí wọn lójú, kó sì tẹ́ àwọn olóògbé ọ̀hún sáfẹ́fẹ́ rere. Ní ìgúnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn aláṣẹ iléèwé náà ti sún ìdánwò tó yẹ kó bẹ̀rẹ̀ síwájú láti fi ṣe ìdárò àwọn akẹ́kọ̀ọ́ wọn méjèèjì tó kú náà. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.